Bí ó ti jẹ́ aṣíwájú nínú iléeṣẹ́ tó ń ṣe àgbáríjọ àkọsílẹ̀ nípa àwọn ènìyàn tí wọ́n sì tún jẹ́ aṣíwájú nípa iṣẹ́ ìwádìí láti ní ìlànà ìjọba tuntun eléyìí tí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún èèyàn ní ẹ̀ka ètò ìlera. Ètò àkọsílẹ̀ nípa ètò ìlera ọdún 2023 sí ọdún 2024 ní alága iléeṣẹ́ tó ń rí sí ètò ìkànìyàn Nasiru Issa Kwara, ẹni tí wọ́n ṣojú fún, sísọ lójú ètò náà pẹ̀lú àpérò pẹ̀lú àwọn akọ̀ròyìn nílùú Abẹ́òkúta. Ó ṣe ní àlàyé pé iṣẹ́ ìwádìí ọ̀hún wáyé láti ní ojúpọ̀nà fún ìjọba láti ní àmúṣe ìran ìjọba láti ní àkọsílẹ̀ tó múnádóko.
A ti parí iṣẹ́ ní agbègbè mẹ́jọ nínú agbègbè 94 tí a fẹ́ ṣe. Àwọn agbègbè mẹ́jọ tá a dẹ̀ ti parí iṣẹ́ yìí, wọ́n wà ní Abẹ́òkúta North, Ọ̀dẹ́dá, Ewékòró àti Ọbáfẹ́mi Owódé. Agbègbè kan ṣo ló kù ká parí ní Ọbáfẹ́mi Owódé, òun ni a dẹ̀ nígbàgbọ́ pé a máa parí ẹ̀ níbi ọjọ́ 2 sí ìsìn. Tá a bá dẹ̀ ti ṣe yẹn tán, a tún lọ sí Ìmẹ̀kọ Àfọ̀n.
Lábẹ́ ètò náà, àkọsílẹ̀ gbogbo ọ̀hún yóò máa wáyé ní ìletò 46 eléyìí tí ojúlé 55 wà nínú rẹ̀ káàkiri ìjọba ìbílẹ̀.
Ètò yìí dá lé ìlera àwọn èèyàn nípa jíjẹ wọn àti gbogbo nǹkan tó rọ̀ mọ́ ìlera, nípa àrùn kògbóògùn, nípa ìbí, nípa ìfètòsọ́mọ bíbí àti nípa dídá abẹ́. Gbogbo ẹ̀ pátá ni ètò náà tó rọ̀ mọ́. Wọ́n á máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ẹni tó jẹ́ pé ó yẹ kó kópa nínú ètò náà, torí kìí ṣe gbogbo èèyàn ló máa kópa nínú ètò náà. Ọkùnrin, obìnrin tó yẹ kó kópa nínú ètò náà, wọ́n á láti béèrè ìbéèrè lọ́wọ́ wọn.
Ó wáá ké sí àwọn tí ọ̀rọ̀ kàn láti tẹ̀síwájú pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ náà pẹ̀lú ọ̀rọ̀ ìdánilójú pé ètò ìwádìí ọ̀hún fún ìlera yóò pèsè àkọsílẹ̀ tí ó máa mú ìlọsíwájú tó gbòòrò bá ẹ̀ka ìlera orílẹ̀-èdè. Àbájáde iṣẹ́ ìwádìí ọ̀hún yóò máa wáyé ní oṣù kẹrin ọdún. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.